TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa, ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ àṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Gbogbo ẹni tó ní ká má débi àṣeyọrí wa, á fi wọ́n ṣe àtẹ̀gùn débi àṣeyọrí ni. Ẹ ṣe àmì kẹ́ gbé ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, alihamdulilayi rọ́bì alamin. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá wípé àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde láwọn máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, abala lábala ládé ẹrù ètò yìí, abala tá a máa ti kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ kò ní gbẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni abala láti orí pápá BGI TV náà a máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín. Abala tó kẹ́yìn níbi tá a ti láǹfààní láti máa gbé alálàyé wa wọlé, ìyẹn náà ò ní gbẹ̀yìn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló sodo sí abẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀ ọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ ọmọ lùbọ́ lápá abẹ̀yẹn. Ẹ wò ó, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ tà ní tà kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gán kẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kẹgbà bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ láti kàn sí wa nípa ti ìpolówó ọjà. Látàrí yẹn, ìgbésẹ̀ ọlọ́gbọ́n lẹ ti gbé lápá ọ̀dọ̀ tìyín láti bu omi rin ètò ọrọ̀ ajé èyí tẹ̀yìn yàn láàyò. Owó ìdákọ̀mọ́ lásán ni la fi ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ó dá ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí má mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni mo ti ṣetán láti máa mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ tí mo bá ti máa ń ṣe, ẹ má gbàgbé o láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè torí a máa ṣàgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti ṣe sọ. Ẹsẹ̀ kùkú, grassroots láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Jose Peseiro. Òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bu ẹnu àtẹ́lù wípé kí ló dé tí ò ṣe ṣe àmúlò àwọn home based player, àwọn ẹsẹ̀ kùkú fútúbọ́là láti wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn díẹ̀díẹ̀ ló wà lára àwọn tí wọ́n máa ń fìwé pè láti òkè òkun tí ò dẹ̀yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ṣà ń rọ Jose Peseiro, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún Super Eagles, pé kó ṣe jẹ́jẹ́, kó láǹfààní láti lè gbé àwọn ará bíi àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kúkú, kó gbé wọn wọlé ní ìpalẹ̀mọ́ ìdíje ilẹ̀ adúláwọ̀ tí a fẹ́ lọ gbá lórílẹ̀‐èdè Ivory Coast ní oṣù tó ń bọ̀. Ẹ má gbàgbé wípé wọ́n ti kó wa pọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú orílẹ̀-èdè ìgbàlejò Ivory Coast, Equatorial Guinea àti Guinea Bissau. Ẹ dẹ̀ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ yóò máa wáyé lọ́jọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀. Eléyìí ni gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn alẹ́ lọ́rọ̀ fi ń rọ Jose Peseiro gbìyànjú kó mú àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ Grassroots kò fi wọ́n kún àwọn agbábọ́ọ̀lù tó ní lọ́wọ́ láti lè dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wò ó, eléyìí náà ló tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbábọ́ọ̀lù àwọn obìnrin, agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons. Ẹ má gbàgbé wípé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n kó bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Cape Verde, ṣùgbọ́n lẹ́nìí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé ní ìlú Paris ní orílẹ̀-èdè Cape Verde. Ẹ̀dẹ̀ má gbàgbé, láti àná ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí ìlú náà. Lẹ́nìí ní kò ní dọ̀là o ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àgbo ti àwọn obìnrin Super Falcons ni wọn yóò máa ṣe gẹ́gẹ́ bí kí wọ́n ti ṣe lónìí. Ẹ má gbàgbé pé tí wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní, ó jẹ́ pé wọ́n ti gba tíkẹ́ẹ̀tì láti lọ kópa níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin 2024 WAFCON, èyí tí ó máa wáyé lórílẹ̀‐èdè Morocco gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, èní náà ni wọ́n máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Cape Verde. Bákan náà, ẹni tí ń ṣe adarí fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti gbé òṣùbà káre fún àwọn agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń móríyìn wá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí láti fi hàn wípé àtìlẹ́yìn tó pọ̀ ni àwọn tí ń ṣe fún wọn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ níbi ìròyìn yẹn fún gbogbo wọn. Ẹ wo eléyìí ní ọ̀hún ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni mò ń perí ẹ̀? Victor Osimhen. Ó mà ṣe bẹ́ẹ̀, ó gba àmì ẹ̀yẹ kan lánàá tó ṣe gbòógì. Victor Osimhen ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ tí wọ́n pè ní Italian Footballers Association AIC Footballer of the Year. Òun ni wọ́n fún Victor Osimhen. Wọ́n ní Victor Osimhen yìí, òun ló gba àmì ẹ̀yẹ yìí látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe torí ògo rẹ̀ lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tó kọjá. Ẹ má gbàgbé pé ẹni ọdún 24 ló ṣe bẹ́ẹ̀, ló kópa pàtàkì láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n ṣe àṣeyọrí, wọ́n gba àmì ẹ̀yẹ Scudetto lẹ́yìn ọdún 33. Ṣùgbọ́n ní báyìí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí Victor Osimhen. Bákan náà, má gbàgbé wípé sáà tó kọjá, Victor Osimhen ó láǹfààní láti gbá góòlù 26, 26 goals, ó láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì Italian Serie A tí wọ́n gbá, èyí tí iye rẹ̀ jẹ́ 32. Pẹ̀lú gbogbo bó ṣe ti ń ṣe bẹ́ẹ̀ tó ń dá bí ẹdun, tó ń gbìyànjú láti padà sí bó ti ń ṣe tẹ́lẹ̀ ní sáà tá a wà yìí, Victor Osimhen náà ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti gbá góòlù 6 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta 14 tó ti gbá ní sáà tí a wà yìí. Ẹ wò ó, wọ́n fún lámì ẹ̀yẹ o, àmì ẹ̀yẹ AIC Footballer of the Year. Àwọn tó ti gba àmì ẹ̀yẹ yìí sẹ́yìn láti rí Rafael Leao, ọmọ agbábọ́ọ̀lù AC Milan, Gianluigi Buffon, Cristiano Ronaldo, Andrea Pirlo, Zlatan Ibrahimovic. Àwọn ni wọ́n ti gba àwọn àmì ẹ̀yẹ tí wọ́n fún Victor Osimhen lánàá yìí, àwọn ló ti gbà rí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Victor Osimhen. Ó kú oríire lẹ́ẹ̀kan sí, irú ẹ̀ la ó máa rí o. Eléyìí ló tún dá mi padà sí ilẹ̀ adúláwọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF. Kí ló ṣẹlẹ̀ sí CAF? Wọ́n ti sọ di mímọ̀ pé lánàá òde yìí ni wọ́n fi àwọn nǹkan kan léde tó dàbí góòlù tí wọ́n lè mú gẹ́gẹ́ bí góòlù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ohun ìyàlẹ́nu wá ni pé kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan níbẹ̀ láti rí pé góòlù tó gbá wọlé yìí òun ló dára jù fún ọdún tí a wà yìí. Wọ́n fi gbogbo eléyìí léde lánàá nígbà tí wọ́n ṣe àfihàn àwọn góòlù tí àwọn yóò máa gbé àmì ẹ̀yẹ fún níbi tí wọ́n ti máa ṣe ayẹyẹ ti ayẹyẹ àmì ẹ̀yẹ CAF Awards tí yóò máa wáyé ní ọjọ́ Ajé tó ń bọ̀ yìí, December 11, ní orílẹ̀-èdè Morocco ni wọ́n ti máa ṣe ayẹyẹ yẹn. Ẹ má gbàgbé pé ọjọ́ náà la máa mọ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Victor Osimhen wà ń bẹ̀, tàwọn obìnrin Asisat Oshoala wà ń bẹ̀, àti àwọn aṣọ́lé Anichi Amaka Nnadozie àníhùn náà níbẹ̀. Ẹ jẹ́ ká máa wò ó, ká mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn á mú oríyìn fún wa lẹ́yìn ayẹyẹ náà tí wọ́n bá ṣe lórílẹ̀-èdè Morocco. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibo? Ẹ ká lọ sí ilẹ̀ òkèèrè. Kí n máa sọ di mímọ̀ fún yín pé ó ṣeéṣe o, Erling Haaland kó fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀. Erling Haaland yìí ló ṣe kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England, ìyẹn FA, kí Wọ́n máa gbéná wojú Erling Haaland látàrí bó ṣe bọ́ sí orí ẹ̀rọ ayélujára social media rẹ̀ láti máa bu ẹnu àtẹ́ lu adarí ayò Simon Hooper látàrí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé láàrin agbábọ́ọ̀lù náà àti adarí ayò yìí níbi tí wọ́n ti gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lọ́jọ́ Sunday. Tẹ́ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn dáadáa, ẹ máa rí ibi ìṣẹ̀lẹ̀ kan tí Erling Haaland ti pariwo mọ́ ẹni tí ń ṣe adarí ayò yìí látàrí pé lójú tiẹ̀ ó rólé apá kan dápá kan sí, ṣùgbọ́n kò wá tán síbẹ̀. Wọ́n ní Erling Haaland yìí ló tún wá lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ló wá bọ́ sórí ẹ̀rọ ayélujára, ló bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ kùngbákùngbé sí adarí ayò yìí. Eléyìí ló jẹ́ ohun tí àwọn èèyàn fi ń fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, ohun tó ṣe yìí ó ṣeé ṣe kó ṣe kí ni, kó fi orí kó ìjọ̀gbọ̀n ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n bá rí pé ó jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹ jẹ́ ká máa wò ó bóyá ó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn David Gibb, ni wọ́n ti ń rò wípé ó ṣeéṣe kó padà sí orílẹ̀-èdè England o. Ẹ má gbàgbé wípé láti sáà tó kọjá ni àdéhùn rẹ̀ ti tẹnubọ epo tó sì ti finú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Látìgbà náà kò máa rí ikọ̀ agbábọ́ọ̀lù kankan lọ, ṣùgbọ́n ní báyìí ó dà pé ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímu nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle nígbà tí akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Eddie Howe, ti sọ di mímọ̀ wípé òun ti wà lọ́jà pàṣípàrọ̀ báyìí o, látàrí pé aṣọ́lé wọn, ìyẹn Nick Pope, ló ti ní ìfarapa níbi ọwọ́ ẹ̀yìn rẹ̀. Eléyìí ló máa dájókòó fún oṣù 5 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Torí náà wọ́n ṣe wá ń wòye wípé ta ló kàn tá a fẹ́ ké sí báyìí? Ẹ jẹ́ ká ké sí David Gibb láti wá rọ́pò aṣọ́lé yìí fún wa, torí pé a lè máa bá báyìí lọ. Eléyìí ni àwọn èèyàn fi ń wò ó. Àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ eré ìdárayá àti àwọn olólùfẹ́ Manchester United, wọ́n ti ń sọ di mímọ̀ pé David Gibb ó ṣeé ṣe kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle láti lọ jẹ́ aṣọ́lé wọn bẹ́ẹ̀ látàrí ohun tó ṣẹlẹ̀ sí aṣọ́lé wọn láìpẹ́ yìí. Bákan náà, ẹ jẹ́ kí n sọ fún yín pé Manchester United, ẹnìkan tó jẹ́ akọni gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló ti sọ di mímọ̀ wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Paul Merson ló ti sọ di mímọ̀ pé Manchester United wọ́n máa fi ọwọ́ òsì júwe lé fún Erik ten Hag tó bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta léra wọn ní àsìkò tí a wà yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United jàre ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyẹn ọ̀la. Ọ̀ni tí akọ́nimọ̀ọ́gbà yìí bá ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, kó máa ṣe bẹ́ẹ̀, kó máa gbìyànjú láti máa kó gbogbo ẹrù rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kò ní wá tọ́ síbẹ̀ o, tó bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àti tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth àti ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich léraléra, tó bá ti lè pàdánù ẹ̀ léraléra, kó ṣetán wípé iṣẹ́ ti tán nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ẹni yìí tó ti ṣe rò ó wípé nǹkan tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n rò lọ́wọ́ yìí nìyẹn lórí ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá wa Erik ten Hag. Ó yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain. Bá ṣe ń fún àwọn èèyàn kan láàmì ẹ̀yẹ ni wọ́n fún ẹlòmíì náà ní àmì ẹ̀yẹ mìíràn. Eléyìí ló mú wa lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ rántí Jude Bellingham. Jude Bellingham ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ Golden Boy Award fún ti ọdún 2023 látàrí bí agbábọ́ọ̀lù yìí ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe látìgbà tó ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ọmọ orílẹ̀-èdè England yìí ló ti gbá góòlù bíi 15 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ní eléyìí ni wọ́n fi fún ní àmì ẹ̀yẹ Golden Boy Award. Àwọn tó tẹ̀ ti gba àmì ẹ̀yẹ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè England ni wọ́n jẹ́ Wayne Rooney àti Lionel Messi ọmọ orílẹ̀-èdè Argentina. Paul Pogba òun náà gbà á, Kylian Mbappe òun náà gbà á. Ẹni tí ó wà lọ́wọ́ ẹ̀gbẹ̀yìn kí wọ́n tó gbé fún Jude Bellingham náà ni Erling Haaland, òun náà gbà á ní sáà tó kọjá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Jude Bellingham ni ọpọ́n súnkàn nígbà tí wọ́n fún ní àmì ẹ̀yẹ Golden Boy Award lẹ́ni ọdún 20 gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wo oníyanṣe wọn lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́, ìròyìn ayọ̀ kò ní wọ́n lọ́dẹ̀ gbogbo wa ò títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wo ara wa níkànnì amóhùnmáwòrán BGI TV lábala látòrí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ nígbà pẹ́nátì wọ tírẹ́yìn o, ẹ̀wọ̀n ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Owó wuyì, owó wuni, èèyàn ò ní ṣe fújà láì lówó lọ́wọ́. Owó wuyì, owó wuni, ọmọ wuni, ọmọ wuni, èèyàn ò ní ṣe fújà láì lọ́mọ nílé. Ọmọ wuyì, ọmọ wuni, aya wuyì, aya wuni, èèyàn ò ní ṣe fújà láì láyà nílé. Aya wuyì, aya wuni. Gbogbo ohun tó máa ń gbéni lékè, tí máa ń gbéni wuyì, tí èní jẹ́ kéèyàn tẹ́ láṣẹ Èdùmàrè lọ́lọ́run ọba yóò fún gbogbo wa lágbára Ọlọ́run ọba mi òkè. A kú ojúmọ́, a kú ojúmọ́, ojúmọ́ ire tó mọ́ wa lónìí, ó mọ́ wa síre, ó mọ́ wa sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ wo òní ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2023, oṣù yìí náà tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn. Ẹ̀gbọ́n, a máa bèèrè wá pé ìgbà wo la wọ inú oṣù kejìlá náà tó ti wá di wípé ọjọ́ 5 ó ti kúrò nínú rẹ̀. Bàbá wo lé ní létí oko bíi ọjọ́ ká ní ọjọ́ 26 tí ọdún yìí yóò fi parí lágbára Ọlọ́run ọba òkè. Èmi wa ò ní bá a lọ lágbára Ọlọ́run. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òyìnbó kan ló kọ bàbá mi, olómi ọgbọ́n lòun yẹn ń pè mí. Ìṣọlá akérèfínú ṣọgbọ́n yẹn náà rí ọmọ ará kìíní mi màjọ méjọ mẹ́rin nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ ṣe wa ní ìkànnì BGI TV yìí wípé tàná òníjọ tèní, tòní òníjọ tàná, gbogbo ẹ̀ nípele nípele bí aṣọ àlùbọ́sà ni. Tàbá ti gbé tàná lẹ̀, àtúgbé tèní, àtúgbèdé, àtúntì gbóhùn òròyìn dé láàárọ̀ òní yìí, eléyìí tí ó jáde lọ́wọ́ àṣálẹ́ àná sí àárọ̀ òní yìí. Òun náà ni àwọn òròyìn tá a ti mú wá láàárọ̀. Ẹ jẹ́ jọ wá nǹkan fìdílé ká tún jọ jẹ̀gbádùn ètò abala nínú kókó inú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà lórí ìkànnì BGI TV, lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí. Ibi ni mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn nínú ìwé ìròyìn Platform Times. Àwọn ajínigbé lọ́mà sọ wípé wọ́n ya lo oko ibi tí wọ́n ti ń sin adìyẹ o, lọ́ba jí àwọn àgbẹ̀ wọn sìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá jí gbé nínú wọn o. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Platform Times òun náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ níyè. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn, nínú ìwé ìròyìn Vanguard, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Attorney General, ó mà ti sọ̀rọ̀ jáde o. Ẹ ní kí ni bàbá wí? Ọ ní ẹ jẹ́ kí wọ́n ra àwọn ọkọ̀ bàálù eléyìí tí ń fò lókè fún àwọn adájọ́ nítorí ètò ààbò. Tọ́ bóyá ọkọ̀ bàálù gbogbo àwọn máa rà báyìí nítorí ètò ààbò. Ó nínú ìwé ìròyìn Vanguard ó nìyẹn ti jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Daily Post, ẹ wò ó, ó ti di bákan méjì, wọ́n ti kẹ̀yìn síra wọn báyìí o. Wọ́n ti gé àṣàkẹ́ ìjọba ìpínlẹ̀ Benue, wọ́n ti gé àṣàkẹ́ wọn létí lọ báyìí o, nítorí wọ́n náà wọ́n gbọ́n kankan mọ́. Wọ́n ti ketí ọ̀gbọ̀nyìn sí àṣẹ àti ìgbésẹ̀ eléyìí tí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbé pé kó má máa sí àwọn adelé alága ìjọba ìbílẹ̀ tí kì í ṣe pé wọ́n dìbò yàn wọ́n ń bẹ̀ o. Tọ́ ìjọba ìpínlẹ̀ Benue ìpè láéláé àwọn bá sọ pé kí ni o, káwọn caretaker, àwọn adelé, kí wọ́n lọ jókòó bẹ̀ o. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òun ló gbé jáde. Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, ilé ẹ̀kọ́ fásitì kan wọ́n ti tì í pa o, nítorí pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n ilé ẹ̀kọ́ fásitì Abubakar Tafawa Balewa eléyìí tó wà ní Bauchi. Wọ́n ní kó ṣe kí ni, kó ti pa pọ̀n. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé táwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ̀rúnú wọn wọ̀n? Ó di inú ìwé ìròyìn láàárọ̀ níyìí. Bákan náà, ọ̀rọ̀ gbogbo kò sí lórí alábàáhùn ní láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ gbogbo lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Benue òun náà ni o. Àwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Benue ni wọ́n máa ti pàṣẹ fún àwọn mẹ́rin nínú wọn o wípé kí wọ́n lọ rọ́kúnlé fún ọjọ́ 3, fún oṣù 3, ọjọ́ 3 bíi ibo, fún oṣù 3. Òní wọ́n ní kó lọ rọ́. Kí lọ́ọ́ ṣe tó le tó bẹ́ẹ̀? Torí kí a ní tọ́ èmi kọ́ ọ ni mo ní ọ lọ rọ́kúnlé, èmi dẹ̀ kọ̀ọ̀kan lọ ní kí n lọ rọ́kúnlé. Bí mi bá rọ́kúnlé ẹ̀tọ́ ìròyìn ẹ̀ tẹ̀ ní jẹ́ kí n lọ, àbí iṣẹ́ jẹ́ kí n lọ rọ́kúnlé ni ẹlẹ́gan. Ìyàwó mi gan sọ pé wọ́n á mọ̀ lọ bí iṣẹ́ ibi iṣẹ́ tó lọ. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní, ó ní ìyẹn ti gbé jáde. Ẹ̀tún wá gbọ́ o, ìròyìn yìí ló mà bani nínú jẹ́ púpọ̀ o. Ẹ̀rọ eléyìí tí máa ń fò bíi labalábá tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n máa ń fi pín bọ́ọ̀bù, ìyẹn tí wọ́n máa fi pín bí àkàrà sórí ẹ̀kọ́ fún àwọn agbésùmọ̀mí, òun ló mà sọ wípé ó mà ti ju àdó olóró sáàrin ìgbùngbùn àwọn kan eléyìí tí wọ́n ń ṣe àjọyọ̀ Maulud Nabi ní ìpínlẹ̀ Kaduna, tó sì pa oríṣiríṣi àwọn èèyàn ní ìpínlẹ̀ náà. Nínú ìwé ìròyìn Daily Trust òun nìyẹn ti jáde. Emefiele, bàbá ní ká ṣe rere tọ́, bàbá rántí ikú gà, ká ṣe dáadáa ni o. Bàbá wa rán ẹlòmíì ò tí ì délé ayé ń gba gà délé ayé tọ́. Bàbá wa rántí ìdààmú tí Emefiele tó ń dojúkọ bá bóun á ṣe rere, bóun á máa ṣe rere lórí ọ̀rọ̀ 300 mílíọ̀nù náírà eléyìí tán ní kí Emefiele kí wọ́n san ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì ń padà bọ̀ ní Emefiele tí ní ó ṣeé ṣe o kí òun náà pẹ̀jọ́ lórí pé ẹ dákun, ẹ ṣàánú mi lórí 300 ibo ní tìrì. Inú ìwé ìròyìn The Guardian ni a ti rí yẹn kà láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ẹ mọ̀ wípé a sì mẹ̀dọ̀ díẹ̀ níbi ọjọ́ mélòó kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Àmọ́ ní báyìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC wọ́n ti jí másùn, wọ́n ti gbẹ́sẹ̀ sókè báyìí, wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí orí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù lọ. Ẹ̀rí tí wọ́n ti gbé dání, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ó ti tó àkókò, ọdún ti pé o, tá a tún gbọ́dọ̀ yí ìwé ìtàn yẹn padà. A gbọ́dọ̀ kúrò lórí 30,000 tá à ń gbà. Àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, nínú ìwé ìròyìn The Nation òun ni ó gbé yẹn jáde láàárọ̀ níyì. Bàbá débiṣẹ́, ṣíṣe là á ṣe o. Béèyàn bá ti débiṣẹ́, èèyàn kan ò pẹ́ṣẹ́ o. Ìdíṣẹ́ ẹni náà láti mọ̀ ní lọ́lẹ̀ káka ròyìn, ká gbé ròyìn jáde lọ́nà tó dùn tòun ètí gbọ́. Iṣẹ́ táwa náà yàn láàyò náà nìyẹn. Kódà bẹ́ẹ̀ fi mí joyè bá ròyìn of BGI TV, kò ní èèwọ̀, ìlẹ̀kẹ̀ lókù kẹ́ ẹ kó sí mi lọ́wọ́, kẹ́ ẹ kó sí mi lọ́rùn, kẹ́ ẹ sì sẹ́ǹdì owó oyè ló bá tán o. Ẹ̀jẹ̀ àwa máa wọnú ìwé ìròyìn láàárọ̀ òní lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Nínú ìwé ìròyìn The Nation, ibi tí mo bíbí a bá gùn ún, ibẹ̀ náà là ń bá sọ̀kalẹ̀. Ẹ̀jẹ̀ mọ́ o láti ibi tí mo ti dánu dúró lórí rẹ̀ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Ẹ̀jẹ̀ ń jábọ̀ fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Òun ni wọ́n sọ wípé wọ́n mà ti ń gbójú wòye o láti bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó àpérò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n máa máa san, eléyìí tó tún jẹ́ pé bọ́ bá ń san náà yóò máa mú ìṣẹ́ àtòṣì mú kúrò nínú ayé àwọn òṣìṣẹ́, yóò sì máa mú ìrọ̀rùn bá wọn. Adarí àjọ náà, ìyẹn ẹgbẹ́ náà, ìyẹn Joe Ajaero, òun náà ló máa ń sọ eléyìí wípé ẹ wò ó, àsìkò ti tó o tí a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ bó ti tó àti bó ti yẹ, wípé ó gbọ́dọ̀ fún àwọn òṣìṣẹ́ láǹfààní láti lè máa gbé ìgbáyé gbádùn dáadáa. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, Joe Ajaero, òun ló ṣe lè lánàá òde òní yìí níbi ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní 2023 Harmattan School in Abuja, eléyìí tó wà nílùú Abuja o. Òun ni ó ti ń sọ̀rọ̀ níbẹ̀ ló ti ń sọ pé ẹ mọ̀ pé lọ́dún 2019 lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari, òun ni wọ́n tọwọ́ bọ ìwé eléyìí tí wọ́n fi sọ di òfin lórí ìwé àbádòfin tó dòfin wípé kí wọ́n máa sanwó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù ní 30,000, 30,000 naira.
Wọ́n ní tá bá wà kà ní méní méjì lọ́dún yìí gangan gangan lábẹ́ òfin, ó wà lábẹ́ òfin pé lọ́dún yìí o, ó jẹ́ kí wọ́n jókòó ìjókòó àpérò lórí rẹ̀. Wọ́n tún ní àǹfààní láti tún yí padà, láti tún fi kún látàrí bí nǹkan ò ṣe ṣẹnu rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Igbákejì ààrẹ ọ̀hún, ìyẹn Benjamin Anthony, ohun tó ń ṣojú rẹ̀ níbi ìpàdé náà ló sọ wípé ẹ wò ó, ó ti tó àkókò fún gbogbo àwọn ẹ̀ka ìjọba gbogbo, ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, kódà àwọn oníṣẹ́ aládàáni fúnra wọn, kí gbogbo àjọ jókòó láti sọ̀rọ̀ lórí rẹ̀, nítorí pé látọdún 2019 títí lọ́dún 2023, òun náà ni ọdún tó jẹ́ kí àwọn tún jókòó, ìyẹn review lélẹ́ẹ̀bó ń pè é, kí wọ́n tún ìtúnjókòó jókòó lórí rẹ̀, lórí pé ó dà o, 30,000 láàmú gbà o, àgbà 30,000 mọ́ o. Ó tún wá sọ pé ẹ má gbàgbé wípé lásìkò yìí, òun náà ni yíyọ owó epo ìrànwọ́ ni wọ́n yọ kúrò, tí wọ́n sọ pé subsidy, it is gone. Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Nation, wọ́n ti sọ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n máa jókòó lórí owó oṣù tó kéré jù tí wọ́n fẹ́ máa gbà báyìí o. Láti ibẹ̀ lọ, ẹ jẹ́ kí n mú eléyìí lórí ọ̀rọ̀ Emefiele, Godwin Emefiele. Ẹ má bínú, àwọn mi ní fẹ́ máa ṣe bákan. Ẹ ti rí Emefiele, òun náà lẹ́ ń wò báyìí o. Àwòrán eléyìí ó yàtọ̀ sí ti lọ́wọ́lọ́wọ́ o. Bó bá ṣe é ṣe kí wọ́n bá wa fi àwòrán lọ́wọ́lọ́wọ́ sí i báyìí o. Ẹ̀kẹ́ mi àti Emefiele ti fẹ́ dọ́gba báyìí o. Nínú ìwé ìròyìn The Nation, òun ni ẹ ti máa gbé eléyìí o. Ẹni tó ti fìgbà kan jẹ gómìnà olú ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, Godwin Emefiele, òun mà ní wọ́n máa gbé lọ ilé ẹjọ́. Ìgbà wọ́n gbé délé ẹjọ́, ilé ẹjọ́ eléyìí tó ga tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá ni wọ́n sọ pé kó san 300 bílíọ̀nù náírà lórí owó ìtanràn kí wọ́n lè fi gba owó, kí wọ́n lè fi gbà á lẹ̀ kúrò ní àhámọ́ eléyìí tó wà. Eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe gbé Emefiele ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2023, níbi tí ó ti ń jẹ́jọ́ lórí ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀: ìwà ìkówójẹ, ìyí owó àti ìwà ṣíṣe agbára lò lóríṣiríṣi, tí wọ́n sì sọ wípé òfin eléyìí òun ni ó lò lábẹ́ òfin 2000 lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Nígbà tó wá dé ọjọ́ 22 oṣù tí a wà nínú rẹ̀ yìí, òun ni adájọ́ Hamza Muazu ló bá jókòó lórí ìdájọ́ náà. Nígbà ọgbẹ́jọ́ òun lọ sọ́tún, tó gbé lọ sósìn, agbẹjọ́rò Emefiele òròjọ́ o, kódà agbẹjọ́rò àjọ EFCC òun náà rojọ́ tiẹ̀. Adájọ́ Muazu ló bá pàṣẹ, ló bá di ìdájọ́ mi rèé. Ó dá o, Emefiele, à á fún ọ láǹfààní àtàṣẹ láti lè máa wá jẹ́jọ́ láti lé o, ṣùgbọ́n ọ ó san owó onítànà rẹ tí wọ́n ó sì gba béèlì rẹ o. 300 bílíọ̀nù náírà òun ló san, ₦300 million òun ló san, tó sì lọ wá àwọn onídùúró méjì ló wá wá o. Emefiele ò máa rówó san o. Kódà onídùúró wọn ò nẹ́sẹ̀ o tí wọ́n fi dúró débi pé yóò fi rónídùúró. Nígbà tí adájọ́ yìí sọ̀rọ̀, ó ní onídùúró tó tún máa gbọ́ o, wọ́n gbọ́dọ̀ ní dúkìá nílùú Àbújá, pàápàá jùlọ ní agbègbè Maitama. Ní agbègbè náà òun ni wọ́n gbọ́dọ̀ ní dúkìá sí o. Tí wọ́n bá wá ní dúkìá wọn, wọ́n gbọ́dọ̀ gbé ìwé mi mọ́nilẹ̀ mọ́nilé wá sí ilé ẹjọ́. Ìwọ fúnra rẹ alára, o gbọ́dọ̀ gbé gbogbo àwọn ìwé ìrìnnà rẹ wá sí ilé ẹjọ́ o. O sì gbọ́dọ̀ lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Tó bá wà kàn nípa tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ẹjọ́ wọ́n gbọ́dọ̀ mọ̀. Emefiele ni wọ́n sọ pé ó ṣeé ṣe o kó padà lọ́lé ẹjọ́, kó lọ ra wẹ́ẹ̀bẹ̀ pé adájọ́ olúwa mi, ẹ̀ sì dákun, ẹ dábọ̀, ₦300 million yìí ó pọ̀ tọ́. Nínú ìwé ìròyìn The Nation ó ní àtìrí yẹn gbé jáde ní àárọ̀ níyì. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, a máa ń pọ̀rọ̀ yìí ní kinní kan, ìmà tó ní kinní kan nù o. Eléyìí kì í ṣọ̀wọ́n agbésùmọ̀mí o. Kódà bó jẹ́ rògbò náà àwọn agbésùmọ̀mí nínú bí ò ní nínú, èmi ò tí ì mọ̀, àmọ́ o, ẹ̀jẹ̀ ń jábọ̀ òròyìn náà wá fún yín o. Nínú ìwé ìròyìn Daily Trust, òun náà ni wọ́n sọ wípé àwọn tí wọ́n tó 90 àwọn ará abúlé Túndúbírí eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ Kaduna, òun ni wọ́n sọ wípé wọ́n mà ti jọ lọ́wọ́ nípe wọ́n ti ṣe kíni, wọ́n ti ta tẹ́lu nípa ní ọjọ́ Àìkú Sunday Ọ̀sẹ̀ tó kọjá yìí, òun náà ni ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn Sunday ìjẹta yìí, ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ níbi tí ẹ̀rọ kan tí wọ́n ń fò bíi labalábá, ìyún drone tó jẹ́ ti tàwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n ń pín àdó olóró bí ẹni pín àkàrà sórí ẹ̀kọ́ fún àwọn agbésùmọ̀mí, ló máa pín àdó olóró sínú gbọ̀ngàn tí àwọn kan tí wọ́n kóra wọn jọ, àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ti ń ṣe Mọ̀lúd Nàbí. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n yànnàná ìròyìn náà, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní aago 9 àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ni àwọn 60 èèyàn lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti farapa yánnayànna. Níbi táwọn 60 èèyàn yìí ti farapa, òun náà sì ni àwọn 90 míì tí wọ́n sì gbẹ̀mí mì o. Nígbà tí ìròyìn ń jábọ̀, wọ́n ní àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa sọ kankan lórí ẹ̀. Kódà ìjọba ìpínlẹ̀ Kaduna, àwọn gbóhùn fèsì lórí rẹ̀ ní kọ́mọ́nkébé ni wọ́n sọ wípé àwọn tí wọ́n farapa yìí ni wọ́n tètè gbé lọ sílé ìwòsàn kan tí wọ́n pè ní Barau Dikko ní ìpínlẹ̀ Kaduna náà. Wọ́n wá ní ó bani nínú jẹ́ púpọ̀ fún irú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ń ṣẹlẹ̀ yìí o. Tọ́ ẹja dókè lọ́hùn, tá a bá padà dé, a máa mú àwọn ìròyìn wa bó ṣe ń tẹ̀ sọ wájú.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko káàkiri. Abẹ́ comment section, ẹ ju èròǹgbà yín, ẹ jù sábẹ́ rẹ̀ kí ìjọba káwọn náà fúnra ra wọn kí wọ́n kà á. Ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ni ibi tá a wà, Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube wa. Instagram, ibi tá a wà lójú òpó Instagram lápàtà ọ̀hún, gbàgede ìmọ̀_22, òun náà nìyẹn. Mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, òun náà lè rí níwájú wa eléyìí tí wọ́n tó rí ẹ̀yẹ. Tẹ̀bá wa ní ìkan tàbí ìkejì, ẹ̀ náǹfààní láti pe studio line wa live and direct, àwa náà ni àgbè lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo, ìròyìn sì wà nílẹ̀ lóní rabidun eléyìí tí a máa tẹ̀ sọ wájú láti máa fún yín. Ó yá o, ó di ìpínlẹ̀ Benue láàárọ̀ níyì. Ẹ wo, nǹkan mà ti ṣẹlẹ̀ o, bẹ́ẹ̀ ni ò ṣẹnure o nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Benue. Àmọ́ ká tẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí ní ìgbà kan rí bí kò máa ju ṣíà kò máa ju kan ni o. Àmọ́ ní ìsinyìí wọ́n ti ń fi sùúrù àti ọwọ́ òfin, wọ́n mà ti ń fi mú gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì o. Òye jẹ́ ń gbè yín débẹ̀ o. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ní ìpínlẹ̀ Benue ni wọ́n mà ti dá àwọn mẹ́rin kan, ni wọ́n ti dá wọn dúró fún odindi oṣù 3 wípé kí wọ́n lọ fi sinmi lẹ́nu iṣẹ́ o, lórí àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n ń náwó nínú títójú bọ àwọn ọ̀rọ̀ kan eléyìí tí ó kàn wọ́n àti títójú bọ àwọn ìgbésẹ̀ kan tí ó kàn wọ́n. Ní ọjọ́ Ajé Monday, òun náà ni wọ́n pàṣẹ yìí. Lára àwọn tí wọ́n sọ pé kí wọ́n lọ rọ́kúnlé náà, òun ni Sọmọlọ́mọ́nù Gílà eléyìí tó ń ṣojú apá ìwọ̀ oòrùn Egua ní ìpínlẹ̀ náà, àti Honourable Douglas Akia eléyìí tí ó ń ṣojú apá Makurdi, àti Honourable Diyako Achua eléyìí tó ń ṣojú apá Kọ̀ǹchíchà, àti Honourable Anthony Angomi eléyìí tó ń ṣojú apá Ọ̀pọ̀kù ní ìpínlẹ̀ náà.
Gẹ́gẹ́ bí wọ́n ti gbé ìgbésẹ̀ lórí irú ìgbésẹ̀ yìí ni ẹni tó jẹ́ olórí àwọn aṣòfin tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n bẹ̀rẹ̀ ní gbé ìgbésẹ̀ lórí ìyẹn Seta Tiza. Òun ni wọ́n sọ pé ó dá o, ẹ jẹ́ ká gbé irú ìgbésẹ̀ yìí. Lòun kọ́kọ́ sọ pé mo léwájú àbáyé ẹ̀já yọwọ́ wọn kúrò láwo, kí là ń kó wípé kí wọ́n lọ jókòó sílé náà. Ẹni tó wá jẹ́ Honourable Peter Impusu, ilé tó ń ṣojú apá ìwọ̀ oòrùn Katsina Ala ní ibẹ̀ náà, òun ni wọ́n sọ wípé òun náà wá sì kejì àbá o. Ó ní ẹ wò ó, mo sì kejì àbá náà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ náà lọ́sọ̀tún ni wọ́n gbé lọ sósì, ni wọ́n bá sun ọ̀rọ̀ náà wípé wọ́n tún máa tẹ̀síwájú láti máa bójú wo ọ̀rọ̀ náà o ní ọjọ́ 5 oṣù táwa yìí, ìyún ọjọ́ òní gangan ni wọ́n tún sọ pé wọ́n tún máa jókòó ìjókòó àpérọ̀sọ lórí rẹ̀ dáadáa. Ẹ wo, bí n bá kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n gba oko bòmíì lọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì. Àwọn tí wọ́n jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ fásitì kan, ìyẹn ilé ẹ̀kọ́ Abubakar Tafawa Balewa, ilé tó wà ní Yelwa ní ìpínlẹ̀ Bauchi, ni wọ́n mà ti ti ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n ti tì í pa ò, wípé kí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ bẹ̀ ẹ lọ sinmi náà fún ọ̀sẹ̀ kan gbáko. Kí ló fà á tí wọ́n fi tì í pa? Ó yá o, ẹ̀jẹ̀ máa gbè yín débẹ̀. Ní fásitì Abubakar Tafawa Balewa, ATBU, òun náà ni wọ́n máa ń pè ó, ni wọ́n sọ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣe ìkọlù sí ọmọ akẹ́kọ̀ọ́ kan eléyìí tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ geology tó sì wà ní ìpele àṣekágbá. Òun náà ni wọ́n sọ pé ìpele àṣekágbá ni ọmọkùnrin wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Àgbàdáìdù. Òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe ìkọlù sí o. Nígbà tí wọ́n ṣe ìkọlù sí òun, bí wọ́n ṣe ṣe ìkọlù sí yìí ni wọ́n wá pa ọmọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph yìí. Bí wọ́n ṣe pa ọmọkùnrin yìí, òun ló bí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀kìn ẹgbẹ́ rẹ̀ nínú ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀dùnú wọn lórí irú ìwà burúkú yìí o. Eléyìí náà ni àwọn tí wọ́n wá jẹ́ alámòjútó àti alákòóso ilé ẹ̀kọ́ fásitì náà kójú ó má rí bí o, gbogbo ara báyìí náà ni oògùn rẹ̀. Lára àwọn alámòjútó náà, òun náà ni Hajiya Fatima Inuwa Abdullahi ni ó bọwọ́ lu àtẹ̀jáde tí wọ́n gbé jáde lórí títí ilé ẹ̀kọ́ òun náà pa láti ọjọ́ ajé Monday, yún ọjọ́ 4 yún àná, títí di ọjọ́ 10 ọjọ́ Àìkú Sunday, fún dídí ọ̀sẹ̀ kan gbáko. Nígbà tó yànnàná ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wo, a ò dédé ti ilé ẹ̀kọ́ wa, a ò dédé ti pa àti láti lè jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ yìí kí wọ́n máa tẹ̀lé òfin, kọ́ bá máa lọ tẹ òfin lójúmọ́lẹ̀, kọ́ máa lọ ṣi ìwà wò ni, àti wípé kí àwọn tí wọ́n jẹ́ oníwà láabi kí wọ́n máa lọ gba ìfẹ̀rúnú wọ̀nyí, kí wọ́n máa lọ gbà ní ọwọ́ wọn. Lóòótọ́ àti lódodo, a mọ̀ nípa Joseph Àgàbáìdù yìí, eléyìí tí wọ́n ṣe ìkọlù sí tí wọ́n sì pa ọmọkùnrin náà, ó sì bà wọ́n nínú jẹ́ púpọ̀ púpọ̀. Àtẹ̀jáde yìí, òun náà ni wọ́n sọ pé olórí ọ̀gá ilé ẹ̀kọ́ náà àti àwọn tí wọ́n jẹ́ aṣòfin ilé ẹ̀kọ́ náà ni wọ́n bọwọ́ lù wípé kí wọ́n ti pa lóòótọ́ àti ní òdodo. Ẹ wo, ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí. Ìròyìn sì wà nílẹ̀ lóní bìbà o, ṣùgbọ́n ìníṣà ẹ̀mú gbogbo ẹ̀ tán fún yín pátápátá o. Ẹ wá gbọ́ o, ẹni tó jẹ́ alákòóso lórílẹ̀‐èdè, alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà tún ti sọ̀rọ̀ kan jáde o. Èèyàn Lateef Fagbemi tó jẹ́ ìkan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí wípé kí wọ́n dábọ̀, kí wọ́n dákun, kí wọ́n tú owó síta eléyìí tí àwọn yóò máa fi ra àwọn ọkọ̀ òfurufú níwọ̀nba fún àwọn adájọ́ láti lè mọ́ kó wọn lọ, kó lè mọ́ kó wọn bọ̀, nítorí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí níbi tí ó mẹ́hẹ̀ẹ́dẹ́. Àṣegbé bó ṣe wà ń lìkì, òun náà ló wà ní gbàǹjà. Ẹ̀jẹ̀ mọ́jà yín débẹ̀ ó jàre. Alákòóso yìí, òun náà ló ń jábọ̀rọ̀ yìí lánàá òde òní yìí níwájú ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà Eléyìí tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Sẹ́nitọ́ Muhammed Monguno tó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Borno láti inú ẹgbẹ́ òṣèlú APC, òun náà ló léwájú ẹ̀ nígbà tí alákòóso yìí tó ń yànnàná fún ó ní ẹ wò ó, a mọ̀ wípé kí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a sì mọ̀ ibi tó dé o, kí ọkàn àwọn adájọ́ kó lè balẹ̀ lórí ètò ààbò àti kí ìgboyà tó dára kó lè wà lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́. Òun náà ni a ṣe ń bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ tú owó síta, ẹ jẹ́ káwa náà ra ọkọ̀ òfurufú eléyìí tí mo máa gbé wa fò lọ, tí mo máa gbé wa fò bọ̀ nítorí ètò ààbò. Alákòóso yìí náà ló tún sọ pé ẹ wò ó, ètò ìṣúná ọdún 2023 eléyìí tí ẹ fi orúkọ ẹ̀ka ètò ìdájọ́ sí, òun náà ni wọ́n tẹ̀ fún wa ní ìkọ̀kan níbẹ̀ títí di ọjọ́ 1 oṣù kejìlá ní ọdún 2023 tá a wà yìí, tó sì kù 30 ọjọ́ kí a kúrò nínú ọdún yìí. Fágbèmí sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ètò ìṣúná ti ẹ̀ka ti ètò ìdájọ́ lọ́dún 2023 àkọ́kọ́ bẹ̀ ni wọ́n sọ pé wọ́n ò fún wọn ní mílíọ̀nù 3 ó lé díẹ̀, àti ìkejì bẹ̀ ni wọ́n sọ pé wọ́n ò fún wọn ní bílíọ̀nù 4 ó tún lé díẹ̀. Òní nínú gbogbo ẹ̀ ní péréte péréte báyìí, òun náà ni wọ́n fún wọn tó tún wá jẹ́ bí ọwọ́ ìparí ọdún. Ìtókù náà kọ́ ẹni tó jẹ́ aṣòfin àgbà Monguno tó léwájú àwọn ìgbìmọ̀ náà ló wá sọ pé àyúrò eléyìí ó máa jáni lẹ́nu púpọ̀ púpọ̀ o, wípé kò tẹ́ ẹ̀ kán sétí àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Àmọ́ o, ọ̀rọ̀ táwọn ó sọ eléyìí títọ́dún yìí, ẹ sọ pé it is gone ni o, ó ti lọ ni o. Kí lẹ sọ pé ẹ tún fẹ́ ṣe láàrin 30 ọjọ́ nínú ọdún tó 2023 ta wọ̀nyí? Gbogbo ètò ìṣúná yẹn, ẹ lọ pápọ̀ mọ́ títí ètò ìṣúná 2024. Òun náà ni o ní alákòóso yìí ni wọ́n bá sọ fún pé yẹ́sà, ẹ lọ jókòó náà díẹ̀ náà o, ká tún gbọ́rọ̀ lẹ́nu àwọn ẹlòmíì. Ìwé ìròyìn Vanguard òun náà ni ó gbé yẹn síta ní àárọ̀ níyì. Ẹbí Vanguard ṣe gbé yẹn síta, ẹjẹ́ mọ́lẹ̀ nítorí ọjọ́ ọjọ́ bó ṣe ń sáré léńjẹ léńjẹ, kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ ní apá èébì báyìí. Ní ìpínlẹ̀ Benue bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, òun ni wọ́n máa ti ketí ọgbọ̀n yìn sí àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, bí wọ́n ṣe ń sọ wípé kí wọ́n máa máa gba àwọn adelé alága ìjọba ìbílẹ̀, kí wọ́n máa máa gbà wọ́n láyè mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gómìnà Hyacinth Alia òun náà ni ó máa tún sọ pé rárá, kò rí bẹ́ẹ̀ rárá o, àwọn tó ti yàn ló bá tún ní kí wọ́n lọ gba agbára o àti àṣẹ ní ìjọba ìbílẹ̀ gbogbo ní ìpínlẹ̀ Benue o. Ẹ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òun náà ni àwọn aṣojú-ṣòfin àti àwọn aṣòfin ni wọ́n ti ń sọ wípé àwọn alága ìjọba ìbílẹ̀ eléyìí tí wọn ò bá dìbò yàn, wọn ò gbọ́dọ̀ fún wọn ní owó eléyìí tó ń tọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò gbọ́dọ̀ dọ́wọ́ wọn o, kódà wọn ò gbọ́dọ̀ fún wọn ní irú àṣẹ bẹ́ẹ̀ rárá rárá o. Irú ọ̀rọ̀ yìí òun náà ni ó máa jẹyọ jáde ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá o, níbi ìjókòó àwọn aṣòfin àgbà eléyìí tí aṣòfin àgbà Abba Moro tó léwájú rẹ̀. Tọ́ ọ̀rọ̀ náà ló wá padà gbẹ̀yìn yọ ò nígbà tí aṣòfin àgbà Abba Moro yìí sọ, ó ní gbogbo àwọn ìgbésẹ̀ kò bá òfin ọdún 1999 ẹ̀ẹ́lẹ́tà ń lò lórílẹ̀‐èdè wa, kò bá dọ́gba rárá o. Àwọn kan yóò wà lórí àléfà, wọn ò ní jẹ́ alága eléyìí tí wọ́n finú tí wọ́n dìbò yàn dáradára ń bẹ̀, eléyìí tí wọ́n sì wá yàn fún wọn ni wọ́n máa wà bẹ̀, wọ́n á tún wá máa gba owó tó jẹ́ kí ìjọba àpapọ̀ tó jẹ́ kó máa fún àwọn tí wọ́n dìbò yàn, wọ́n tún wá máa gbà. Àmọ́ ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ o. Lábẹ́ bẹ́ẹ̀, òun náà tún wà ní gómìnà Alia ti ìpínlẹ̀ Benue ló tún sì yan àwọn ẹlòmíín láti ṣe alákòóso ní ìjọba ìbílẹ̀ gbogbo ní ìpínlẹ̀ Benue. Ẹ wo àwọn òròyìn òun náà ni a ní àǹfààní láti mú wá. Tá a bá lọ sókè lọ́hùn, àlejò wa yóò ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé oríṣiríṣi àwọn ètò wa ọlọ́kanòjọ̀kan náà ló wà lórí ìkànnì BGI TV yìí. Ẹ máa rí wípé ẹ ń darapọ̀ mọ́ wa lóòrèkóòrè. Àǹfààní sì wà láti lọ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Ẹ rí wípé àkálẹ̀ òun wa náà ó sì máa wà lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ẹ̀. Láàárọ̀ níyì mo tún ti ní àlejò dé pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. Ẹ̀yin èèyàn wa, mo ṣe ládùúrà pé bọ́dún ṣe ń bọ̀ yìí, arúgbó ọjọ́ á dá gbogbo wa sí, á pa wá mọ́, á ṣọdún ayọ̀.
Àmín. Àmín.
Ẹ kú ìkàlẹ̀ sórí ètò. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Láàárọ̀ òní, ètò ààbò ni mo fẹ́ kẹ́ jẹ́ ká mẹ́nu lé lórí. Ẹ jẹ́ n kọ́kọ́ mọ̀ láti ìpínlẹ̀ Ògùn. Ànáǹfààní àti ka ìròyìn nítorí àkókò ti lọ, ànáǹfààní àti ka ìròyìn yẹn. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ògùn, nǹkan kan ṣẹlẹ̀ ní apá ibìkan ní ìpínlẹ̀ Ògùn tí àwọn ajínigbé lọ́sàn-án gan ni wọ́n jí àwọn àgbẹ̀ ohun ọ̀sìn kan gbé ní ìpínlẹ̀ Ògùn. Ní ìpínlẹ̀ Bauchi, àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sì pa ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ tórúkọ ẹ̀ ń jẹ́ Joseph. Wọ́n ní ìpele àṣekágbá ló wà. Ìkẹ́kọ̀ọ́ tó ń kọ́ ìkẹ́kọ̀ọ́ ọlọ́dún 5 ni. Ó wá ní wá wà ní ìpele àṣekágbá ọlọ́dún 5 ẹ̀ ni wọ́n sì ṣekú pa ọmọkùnrin yìí táwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n fẹ̀rúnú wọn. Ẹ̀ tún wá wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna náà. Wọ́n ní ẹ̀rọ tí wọ́n fò bí labalábá, drone tí wọ́n máa fi ń pín ẹ̀yẹn bọ́ǹbù kiri yẹn fún àwọn agbésùmọ̀mí, òun ni ó sọ àdó olóró sínú ìpéjọpọ̀ àwọn mùsùlùmí kan tí wọ́n pè ní Mọ̀lúdnàbì tó pa àwọn èèyàn tó tó 93, àwọn 60 wọ́n farapa yánnayànna ń bẹ̀. Ẹ̀já wá gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá ibi tí mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ́ ọ̀rọ̀ yẹn mọ́ leléyìí. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Attorney General, ó wá ń lọ sí iwájú àwọn aṣòfin àgbà, sẹ́nẹ́tọ̀, ó ń lọ ń béèrè wípé kí wọ́n fún wọn láǹfààní, kí wọ́n tú owó síta fún wọn, kí àwọn náà kí wọ́n lè ra aircraft, ìyẹn ọkọ̀ ojú òfurufú tí yóò máa gbé wọn lọ. Ó wá sọ̀rọ̀ kan bẹ̀ tó ṣe mí bákan. Ó nítorí ètò ààbò, ó túmọ̀ sí wípé ètò ààbò mẹ́hẹ, àwọn fẹ́ wá bí yóò ṣe bí ò ṣe ní mẹ́hẹ lórí wọn. Ṣé gbogbo wa ni ká wá máa wówó bàálù tá a máa fò báyìí?
Ẹ ṣeun olóòtú.
Ẹ bá wa yànnà náà yẹn.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ rí lápá kan náà, tá a bá ní ká wò dáa, ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ bíi ọ̀gá àgbà fún olùgbẹ́jọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, èmi á sọ pé ó kù díẹ̀ káàtó, torí pé ìlú yìí ìlú gbogbo wa ni. Àwọn tó sì wá ń jọba yìí, ojúṣe wọn ni láti rí i pé ètò ààbò ó múnádóko.
Dáadáa.
Tá a bá ní ká wò sí ìpínlẹ̀ sí ìpínlẹ̀, ṣé báwọn state government wọ́n gba security vote?
Bẹ́ẹ̀ ni.
Security vote wọ́n sì ń gbà yìí fún ètò ààbò àwọn gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ wọn ni. Now, àwọn àgbà bọ̀, wọ́n ní ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ó sì dá mi lójú pé àkókò ìgan ló yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n pe gbogbo àwọn elétò ààbò, àwọn ọ̀gá adarí pátápátá, kí wọ́n pè wọ́n jọ.
Àwọn ọlọ́kọ́kọ́ bá ṣèpàdé.
Nígbà wọn kọ́kọ́ dórí àléfà.
Ṣé ẹ rí ìpàdé tí wọ́n ṣe, wọn ò gbọ́dọ̀ dẹ́kun ẹ̀ bọ́n ṣe ṣe yẹn. Wọ́n gbọ́dọ̀ máa tẹ̀síwájú lóòrèkóòrè, torí pé tẹ́ bá wo àwọn ìlú tó ti gòkè àgbà ju tiwa gan lọ, ọ̀rọ̀ ètò ààbò, gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé ló ní ìdojúkọ nípa ti ọ̀rọ̀ ètò ààbò.
Lóòrèkóòrè. Kódà ìpàdé àwọn lókè lọ́hùn, ó fẹ́ jẹ́ lójoojúmọ́ làwọn lórí wọn ṣèpàdé.
Torí náà ó yẹ kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n ń ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ètò ààbò ní òòrèkóòrè, torí pé ṣé rí ibi tọ́rọ̀ yìí ń lọ sìn, ó ti di wípé kọ́lọ́mọ ó ṣe ọmọ rẹ̀. Àti wípé ó ní nǹkan kan tèmi rántí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ńgbà tán wà ní gómìnà nípínlẹ̀ Èkó, àwọn náà ń pòǹgbẹ fún un. Ó dá mi lójú pé bọ́n ṣe wá di ààrẹ yìí, èmi ò bá tún gbà wọ́n níyànjú kí wọ́n fi àyè gbà. Kí dẹ̀ ní nǹkan náà? Àwọn ọlọ́pàá tìpínlẹ̀, state police. Ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan. Ẹ gbé èèyàn wá láti Sokoto kó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn. Ẹja wá wò báyìí, agboolé mélòó Ló mọ̀?
ló mọ̀? Yóò ṣe ó akọ̀ṣe bó bá ṣe wùn náà ni, kò ní ṣe bí ìlú ẹ̀.
Tí ẹnìkan bá dáràn níbí, tó bá sáwọ agboolé ibòmíì lọ, ibi tó sáwọ̀ yẹn, wàhálà ti dé bá wọn bẹ̀.
Tó mọ agboolé yẹn.
Torí pé tí wọ́n bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ jẹbẹ̀rún, aláìmọ́wọ́ tí ò mẹsẹ̀, àwọn náà máa forí ko. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mú ọmọ ìpínlẹ̀ Ògùn tẹ́ ẹ fi ṣe olórí àwọn àwọn elétò ààbò ti ìpínlẹ̀ nípínlẹ̀ Ògùn, Ah ah, wọ́n lọ́mọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ sí di ọmọ ẹni.
Bẹ́ẹ̀ ni ọlọ́pàá elétò ààbò àmọ́ tinú títa. Àwọn wá wò bóyá
Ibi tí ọmọ yẹn bá ti dẹ́ṣẹ̀, wọ́n á mọ ilé ibi tó máa wá sí.
Ẹ bóyá nítorí ìwà ìjẹbánu àwọn wò ẹ gẹ́gẹ́ àwa náà mọ̀ pé wọ́n ṣe lè nítorí pé bóyá ó ṣeé ṣe kí ara àlè gbàbọ̀dẹ̀ táràtà bá wá. Ẹ mọ̀ pé aráàta kò ní mọ Ṣẹ́gun rí, kò ní mọ Yánà rí, kò ní mọ Ràbílà rí. Bí Ràbílà bá ṣẹ̀, á mú ni. Kò ní wò pé ah, àbúrò lágbájá rè, àbúrò tàmẹ̀dò. Bóyá torí ẹ̀ làwọn ṣe ṣerú ìgbésẹ̀ báyìí o.
Ẹ jẹ́ ká wá wò báyìí, tó bá ṣe pé bí wọ́n ṣe ṣe nù, òun ló wá dífá fún pé kí ẹni tó jẹ́ ọ̀gá àwọn elétò ààbò tó jẹ́ Haúsá, táwùsá sì ń gbé lábẹ́òkúta, tó sì fi ẹran rẹ̀ tó fi jẹ oko ọmọ Yorùbá tó nílẹ̀, tó wá di pé wọ́n wá mú ọmọ wọn mú lọ ságọ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tán ti gbọ́ èdè ara wọn, táwọn èèyàn lọ tán, wọ́n bá túlẹ̀, wọ́n ní ó mọ̀ lọlé.
táwọn ò sì gbọ́, Tá a sì mọ ń tán sọ àgbọ̀n wa ń pa ẹ́.
Mi ìmọ̀ bóyá tí mò ń ṣàlàyé yẹn yé yín.
Àgbọ́yé, àgbọ́yé.
Ṣé ẹ rí tí wọ́n bá ní ká lo ẹsẹ̀ tayé àtijọ́, wọ́n ní ẹ ẹ ẹ tí wọ́n bá fi ẹ mọ̀ ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ pé kẹ́ ẹ mú àwọn ọ̀rẹ́ márùn-ún jẹ́ olè, ẹ wá mú kan nù wọn, ẹ wá fi ṣe ọ̀gá wọn wípé kó mọ bá yín mú àwọn olè. Bákan méjì ni ó rí.
Ẹ bá kan méjì ni.
Lápá kan, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tó kù ó fẹ́ káwọn jọ mọ́ jalè lọ, tí ò bá sì gbà, àwọn ó pa. Ṣùgbọ́n torí ipò tí wọ́n fóun kó mọ́ bá a bàjẹ́, ọ̀nà báwọn tó kù rẹ̀ ó ṣe dẹ́kun tí wọn ò ní hùwà bú mọ́, òun ni ó mọ̀ wá wípé ẹ wá o, ṣe mọ̀ pé mi mo wà ń bẹ̀ báyìí sí yóò dá kọ́lọ́mọ ṣọmọ báyìí o, torí pé tá a bá pàdé lójú ọ̀gbagadè, n tá a lérò ló lè ṣẹlẹ̀ o. So, torí náà, ṣe ẹ rí ọ̀rọ̀ ètò ààbò, ìjọba àpapọ̀ ní bá a ṣe wà ń sìn, kí wọ́n mọ̀ fi ṣègbè. Wọ́n sọ pé ọwọ́ ìka tó bá ti ṣẹ̀, ọbọ̀ ògè ni. Ẹni tí wọ́n bá ti mú báyìí, tí ajere ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí, tí wọn ò bá mọ̀ ṣe bẹ́ẹ̀, gbogbo èyí tí wọ́n ń ṣe, wọn ò ní dẹ́kun rẹ̀. Ẹ̀yin náà wo bí táwọn mùsùlùmí ti péjọ tí wọ́n rè ju àdó olóró síbẹ̀.
Síbẹ̀.
Ṣé àwọn tó wúrú wà báwọn, ṣé wọ́n bẹ̀rù Ọlọ́run bí? Ṣé wọ́n bẹ̀rù Ọlọ́run? Ẹ wo ọmọléèwé tí wọ́n pa.
Tó ti wà ń pele àṣekágbá táwọn òbí
Torí náà, ṣé rí bí wọ́n bá ṣe mú wọn, kí wọ́n sọ wípé bóyá wọ́n yá fi pé ìwà burúkú tẹ́ wù yìí o, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ṣé ẹ tún wá rí tá a bá ní àwò, ṣé ẹ rí èrò ààrẹ wa nígbà kan rí tó ti dolóògbé, Yar'Adua, amnesty program tí Yar'Adua kọ́kọ́ dálẹ̀, èrò rere ló fi gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ bá ní èrò rere ní amnesty yìí.
Àwọn tó gbé kalẹ̀ nítorí wọn nígbà náà lọ́hùn.
Àwọn ọmọ Niger Delta, ó rí i wípé ẹ̀tọ́ àwọn ará bíi àfi ń dùn wọ́n lóòótọ́. Ọ̀dọ̀ wọn lépo wà. Ńgbà bá wa wo epo lọ́dọ̀ wọn, a rí i pé wọn ò lómi tí wọ́n lè mu, epo ti já pọ̀ mọ́ mi. Kò sílẹ̀ tí wọ́n lè fi gbin nǹkan sí, kò sí nǹkan kan fún wọn mọ́. A tún wá wa epo tán, a tún wá ń fìyà jẹ wọ́n. Iná wọn ò ní, omi tó dáa a pèsè fún wọn, títì tó dáa a pèsè fún wọn, a ṣe gbogbo tó yẹ ká ṣe fún wọn. Ọ̀dọ̀ wọn la sì ti ń kórè o èrè tó pọ̀ jù. Torí rẹ̀ ní Yar'Adua ṣe wò wípé à kò ní dáa o, ẹja bẹ̀rù Ọlọ́run. Àwọn gangan ládìẹ tó ń yí ẹyin góòdù tá à ń jẹ.
Tá à ń lọ kó.
Ṣùgbọ́n gbà tí ó yá tó di pé Jonathan kúrò, tí ààrẹ Yar'Adua kú ńbẹ̀, Jonathan kúrò ńbẹ̀, ìgbà tí ó tún bọ́ sókè ọ̀yà lọ́hùn, àwọn náà wá sọ pé àwọn Boko Haram, ká bẹ̀rẹ̀ sí fún wọn l'amnesty. Ẹ wàá rí i pé ìyàtọ̀ ń bẹ nínú ìpinnu Yar'Adua torí tó fi wò ó pé ẹja fáwọn ilé l'amnesty. Ńgbò wáyé wá ń sọ fún wa pé ká mọ̀ fáwọn Boko Haram l'amnesty, wípé ká wọ́n ti ronú pìwàdà.
Boko Haram amnesty. Wọ́n ti ṣàkóbá fún wa tí kì í ṣe àwọn tá à ń jẹrè lára wọn.
Abẹ́ẹ̀rí wípé wọ́n ti ronú pìwàdà, ẹ wá sọ pé wá ìbàjẹ́ ò ní pọ̀ sí, òun ló jẹ́ kó fẹjú kẹ̀kẹ́ báyìí.
Àbẹ́yàn bá fún yàn l'amnesty, jẹ́mi náà ní wò pé kémi náà lọ ṣe wà bàjẹ́.
Abẹ́ẹ̀rí ni.
Bí bá ti wà bàjẹ́, bá ti fún mọ́tò ronú pìwàdà.
N tó ṣẹlẹ̀ lọ́nu.
Ó yẹ bá fún Ọlọ́run ó ràn wá lọ. Ohun tó wá tún wá jẹ́ pé nísìnyí tó jẹ́ pé olórí wa ń dorí ara wọn.
Àmín o. Àbẹ́ẹ̀rí.
Débi wípé alákòóso fún ètò ìdájọ́ yìí wá ní kí wọ́n máa ra ọkọ̀ bàálù tí ń fò lókè fún àwọn adájọ́ nítorí ètò ààbò. Ṣé ẹ̀yin gbà á bẹ́ẹ̀? Àbí kó ní kálukú wa náà máa lọ ra ọkọ̀ tó ń fò lókè báyìí?
Ṣé ẹ rí ń tẹ́ ẹ sọ?
Ẹni ò lọ́kọ̀ tó ń fò lókè, bóyá kó lọ gbàjẹ́ kó lè
Òun ni mo ṣe sọ fún yín pé ó kù díẹ̀ káàtó, torí pé nǹkan tí adájọ́ yìí sọ, tẹ́ bá ní àwò, ẹ rí pé òun náà ni Sàràkí, Bùkọ́lá Sàràkí sọ nígbà tó di agbẹnusọ ilé àgbà, torí pé lákòókò ìgbà náà ọ̀nà tó lọ sàbújá ó léwu, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń jí àwọn èèyàn kó. Látàrí eléyìí, àwọn sẹ́nítọ̀ tó máa fẹ́ padà sàbújá, wọn ò wọkọ̀ mọ́. Ó di pé Ẹlikọ́pítà òun ni ó gbé wọn láti ìpínlẹ̀ wọn tí ó lọ já wọn sí ibi tó ní kálukú gbé.
Bàálù náà lọ gbé. Kò kú sájínigbé lójú òfurufú.
Àbẹ́ẹ̀rí báwọn, níbo làwọn ọmọ Nàìjíríà wá fẹ́ fi ìrètí tiwa sí? Torí náà, ṣé ẹ rí, gbogbo wa la jọ wà lẹ́nu ẹ̀. N tí ó bá ṣẹlẹ̀, kí gbogbo wọn jọ dojúkọ ni. Bóyá eléyìí ó wàá mú wọn kí wọ́n ronú wípé àkókò ti tó láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Ọlọ́run ràn Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́ pẹ̀ ní kò ní fẹ́ bàjẹ́, inú ilé gbogbo àwọn ní dàrú láṣẹ Elédùmarè.
Ìbá mi.
Ibi tá a máa rí mọ́ láàárọ̀ èní náà lè tún lè léyìí, tó bá tún dọ̀la ẹ̀ tún pàdé wa. Àmọ́ ẹ má gbàgbé àwọn ètò wa lóríṣiríṣi, ó sì ń tẹ̀síwájú lórí ìkànnì BGI TV yẹn. Àlejò mi, bá mi dágbére fún ọ̀rá ilé láàárọ̀ yìí.
Ǹjẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yin tẹ̀ ń wò wá láti òkè òkun, mo ṣe ládùúà, bọ́dún ṣe ń lọ sópin kò ní mẹ́mìí wa lọ́wọ́ o.
Àmín.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ á mọ gbàdúrà fáwọn ẹni tó ń bẹ nípò àṣẹ. Ẹ jẹ́ á mọ gbàdúrà fáwọn olórí wa, kọ́lọ́n bá wa kó sí wọn nú, kó yínú wọn padà, kó jẹ́ kí wọ́n lè ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Ṣùgbọ́n ìyẹn adarí wa, mo fẹ́ kẹ́ ẹ rántí tí ọ̀rọ̀ ìwé mímọ́ sọ. Ó ní ìbẹ̀rù Olúwa òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Yóò dá fún gbogbo wa o. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Ẹ ṣeun púpọ̀. Ọláwuyì Ọláwùn ni èèyàn ní ṣe fújà láìlọ́lá lọ́wọ́. Ọláwuyì Ọláwùn ni. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, èmi náà látọkùnrin fún àárò níyì. Olómi ọgbọ́n náà ló ń dágbére wípé a tún pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV.
Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.